Ẹ̀wọ̀n rí takò yìí máa yẹn máa débẹ̀. Ànábì débẹ̀. Musa náà débẹ̀. Nígbà ànábì débẹ̀ níjọ́ tí wọ́n lè tí ọmọ ibi tó gbà mọ́ tó fi sá sínú.
غار حراء.
Bọ́bá yé ni yẹ́mọ̀ ibi tí wọ́n gbà ọ́ sá wọnú kòtò nígbà táwọn ọ̀tá lé làbá sọ pé sọ́nà àmàmà wà sọ́nà lẹ́ àkàbùtì àlà.
صنوا الأمام وصنوا العنكبوت على خير البرية لم تنسج ولم تهمي.
خير البرية لم تنسج ولم ترمي.
Ibi tí àwọn ọ̀tá lé dé bá ànábì ṣe dọ́ọ̀jì ara rẹ̀ hun, wọ́n sì tún mọ̀ yí pé kọ̀kọ́já bí pé ibi lọ wà. Ẹ ẹ bí abẹ́rẹ́ ọ̀tá lé lẹ́nu gbọ́n ẹ mọ̀ wá jìnnà láàrin kàràkàrà yìí náà lọ wà. Ibi ànábì ti sá sínú àpáta tó sá ń bẹ̀ àti Abubakiri. Abubakiri wọn ń já pé tí wọ́n bá ká wa, tí wọ́n bá fi mú wa àparí ẹ̀ síbẹ̀. Sọ́dọ̀ wọn ò sí ní Abubakiri sẹ́. Ànábì lọ́ránṣẹ́.
إلا تنصروه
Ẹ̀sọ́ ẹni ọ̀ránṣẹ́ lọ́dún nígbà mẹ́sẹ̀gì ẹni tọ́lọ̀ ọ̀ránṣẹ́ lọ́lọ́run bá sọ̀rọ̀.
فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين.
Ń bẹ̀rù bàtà bákiri wá ń bẹ̀rù tí dààmú dé ẹni ọ̀ránṣẹ́ lànàbì tí ń gba mẹ́sẹ̀gì ní wọ́n ń sọ fọlọ́run ànábì wọ́n ń sọ fún Abákiri yìí pé.
إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن.
Ànábì wọn fọwọ́ gbà fún Bákiri ó ní látàṣà látàṣà má bànújẹ́ o.
إن الله معنا.
Yẹkíni wà fún un. Etí máa fi dá ju gbogbo nǹkan lọ nu, gbogbo nǹkan lọ fálù, owó fálù, agbára fálù, àmọ́ tó fálù gbogbo wọn lọ nìmọ̀. Torí ìmọ̀ ò fún ọ ní yẹkíni, ìmọ̀ ní máa ń fún yàn láti dájú. Yẹkíni yàtọ̀ fún confidence. Yẹ àrídájú yẹn tí ìmọ̀ fẹ́ fún ẹ̀ yẹn ni pé àní bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Kò sí tí fi hàn yàn bẹ́ẹ̀. Bọ́ba lọ náà kúránì tó fi mọ̀ pé ìmọ̀ ló lè fọ́ ládájú. Ọ̀tọ̀ ní ilmul yakin, ọ̀tọ̀ ní ainul yakin, ọ̀tọ̀ ní haku yakin.
أدام الله حياتكم.
Àwọn ní mímọ̀ àwọn sọ pé haku yakin lójú gbogbo wọn lọ. Ìmọ̀ ní fún yàn ládájú bẹ́ẹ̀. Tó bá fẹ́ mọ̀ pé mà ní máa fún yàn ní confidence, ó wá padà sínú Al-Qur'ani wà lọ Suratul Qasas. Ìmọ̀ ló fà ìgbà tí Kárúnà jáde tó jáde tán tọ́látẹ́lá, ó jáde tán tìyìtìyì. Ìgbà tó wá jáde yìí mà ní ọjọ́ àwọn onímọ̀ ní ọkọ̀ fíìsì kò sẹ́ni tí Kárúnà kọ̀fíìsì pẹ̀lú páwá rẹ̀. Ìgbà nìkan bẹ tí Kárúnà kọ̀fíìsì ńgbà tí ń lo dáwọ́lá yẹn lọ́wọ́.
فخرج على قومه في زينته.
Ó jáde àjáde tán nìyẹn, ọlá jáde ṣẹ́kù, ọlá máa jáde tán. Bí Kárúnà bá wá jáde pẹ̀lú ọlá tọ́lọ̀ ń ṣe fún ara wọn náà sì ni kí Musa tó bẹ̀rẹ̀ ọ̀hún ọba fún kó tó dolówó. Níjọ́ tí Musa bẹ̀ lọ́hún, Ọlọ́run ní Musa fi Kárúnà lẹ̀, àmọ́ kò ní í wo ẹnìkan tọ́jú lórí tó wá rí èèyàn àwọn fọlọ́wàsí ẹ àbọ̀ ọba rọmọ kéwú àbọ̀ ọba rí jàmọ́ kọ́ máa tàràkà. Àfẹni tí ẹ̀mí ẹ̀ bá dọ̀tí.
الله.
Kódà yóò fẹ́ wù kí wọ́n dáa ju tòun lọ torí kí wọ́n dà òun níyì rẹ̀. Musa wá ń dààmú Ọlọ́run pé Kárúnà yìí tí ń rọ mi ságé mọ́sálásí yìí àgbẹ̀sí ni kò ní nǹkan kan. Wọ́n ń dọ̀tí mi ìwọ Ọlọ́run, Ọlọ́run ní fi Kárúnà lẹ̀. Ọmọ wa Kárúnà tó mi aláyè àlámù.
من خلق وهو اللطيف الخبير.
Nígbà tí ìdààmú Musa pọ̀, Ọlọ́run ló ké ìwọ náà ló ṣe fún un. Gbà ṣé báyìí fún pé kọ́ lọ fi sínú oko rẹ̀ ká mọ wá ohun tí ó ṣẹlẹ̀ bọ́dún bá parí. Ọba sọkọ Ọlọ́run fún ọbẹ̀ Ọlọ́run fún gbàtọ́ tó parí. Ìtẹ́gbẹ́ wá fún wa yìí pé ọwọ́ aṣọ bíi bàrà. Sọ ma pé bàrà máa lẹ́gùn sínú. Nígbà tí Kárúnà wá ń fọ́ bàrà ń bí agbára Ọlọ́run ọba dé, èyí tí ó fi bá bí ọmọ bí ẹ̀gúsí inú bàrà ní wọ́n bá owó tí wọ́n ń ná ní bàtàrí nínú ẹ̀. Tọ́ba tún pa mí yóò bá dáhámàdì nínú ẹ̀. Tọ́ba tún pa mí abágòdì nínú ẹ̀. Ọlá ìwà dé ó ti jagbára Kárúnà lọ.
Ìkẹ́ méjì sì máa ń ṣẹlẹ̀ sí ẹni bá lọ́lá. Àfi kéèyàn ọjà lókun tó bá fẹ́ ṣẹlẹ̀ sí ọ. Ìpè méjì ti wà ńlẹ̀ bí ègún ni. Ọlọ́ni innal insana la yatgha.
لا يتقى أن رآه استغنى.
Ó lọ́mọ èèyàn gbẹ́rù gbọ́n rí.
إن الإنسان لا يطغى
Al-insana la yatgha. Ọmọ èèyàn gbẹ́rù gbọ́n rí ara òsàkìrì.
أن رآه استغنى.
Tó bá ti rí rẹ̀ lábọ̀rọ̀ kí sowó nìkan lọ́rọ̀. Gbogbo orú wọn ọ̀rọ̀ tó bá rí rẹ̀, ọ̀rọ̀ kan ní ẹwà. Tó bá rí rẹ̀ kóun lòun lẹ́wà jùlọ nísìnyí, afẹ́wà sẹ́fàrí. Obìnrin mi alẹ́wà yóò fi wà sẹ́fàrí fọ́kọ. Obìnrin mi ànípò àfi wà sẹ́fàrí àfi ipò sẹ́fàrí. Bẹ́ẹ̀ lọkùnrin náà jìnnà kan ni. Bẹ́ẹ̀ ni mà ọ̀rọ̀ kan ni bí màá bá pọ̀ jù ní sẹ́ gbogbo nǹkan tẹ́ ń bẹ́ẹ̀ pé ta tiẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni tówó bá pọ̀ á gùn. Àkọ́kọ́ nu. Èké tó tún lé Ọlọ́run ní innal insani li rabbi lákàánú.
لا لربه لكنود.
Ọlọ́run ní ọmọ èèyàn kanúlù ni o, aláìmoore ni ọ yà fẹ́mi Ọlọ́run.
وإنه على ذلك لشهيد.
Látàyí máa gbọ́ nǹkan méjì tó lágbára. Innal insani
سنة لكنود لربه لكنود.
li rabbi lákàánú. Ipe ọmọ èèyàn èmi ni mo rọ́ ẹ̀, èmi ni mo rọ́ ẹ̀, èmi Ọlọ́run ni mo nàró rẹ̀. Mo sì tún wá da aláìmoore má mi lọ́wọ́. Ọlọ́run ni ẹ má rò pé tí mo wí wùn kò rí bẹ́ẹ̀ o.
وإنه على ذلك لشهيد.
Aláǹtá kalẹ̀ sọ̀rọ̀. Ọlá bá dé fún Kárúnà. Kárúnà bá gbàgbé ibi títí bọ̀.
إن قارون
Wọ́n ní orí pẹ́ àṣírí gbàgbé. Kárúnà bá gbàgbé àná. Ọlọ́run wá fẹ́ rojọ́ Kárúnà, ó ní Kárúnà yẹn.
كان من قوم موسى
Ọlọ́run nínú ìjọ Musa náà ló wà tẹ́lẹ̀.
فبغى عليهم
Ọlọ́run lọ́lá tí mo ṣe fún Kárúnà, ọwọ́ àrò bò ó lójú, ọba gbẹ́rù gbọ̀nrí bàgá.
وآتيناه من الكنوز
Ọlọ́run ló gbẹ́rù gbọ̀nrí. Ọlọ́run wá àti náà mílíọ̀nù kùnú àwọn Ọlọ́run ló ti wá. Àtẹ̀yìnáwó Ọlọ́run ni mo fún un mínàlì kùnú sí jámù kánsù nù.
من الكنوز وآتيناه من الكنوز
Kèéfì ọ̀rọ̀ kan ni mo fún mo kó tí ní Ọlọ́run mo kó tí Kárúnà ni.
ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة
Ọlọ́run ló ti dẹni olówó ti ní sèfù. Kọ́kọ́rọ́ sèfù ẹ kọjá ntẹ́nì kó gbé.
أولي القوة.
Àwọn bá máa tó ń pè ní bánsà. Àwọn tíkẹ̀ wọ́n fẹ́, àwọn ni wọ́n ń gbé kọ́kọ́rọ́ wo Kárúnà ibi tí sèfù rẹ̀ tó kọ́rọ́ sèfù rẹ̀ lágbára dé.
إذ قال له قومه لا تفرح
Kárúnà ọba kírun mọ́, kò ṣe déédéé mọ́sálásí mọ́, kọ̀dọ̀ sàká mọ́. Àwọn ń ṣe wáàsí fún pé Kárúnà máa ń yọ ayọ̀ lọ́yọ̀ yìí.
إن الله لا يحب الفرحين.
Ọlọ́wọ́ fẹ́ràn ọgbẹ́ni tí máa yá ẹ̀kọ́ rá Kárúnà.
وابتغ فيما آتاك الله الدار الآخرة
Máàlì. Etí ọba dá fún ọ ní tọ́lọ̀ fún ọ dá padà fọlọ́run wọ́n tẹ́jú fi máa ta kàlà ọ̀dára lè ayẹra inú tó fún ọ yìí fi wọ́ọ̀rùn.
ولا تنس نصيبك من الدنيا
Àpé kó gbogbo rẹ̀ wá èyí tó bá dé nípa rẹ̀ láyé má gbàgbé.
وأحسن كما أحسن الله إليك
Èyí tí ó dá fún ọ ní kò ṣe dáadáa padà sọ́lọ́run bó ṣe ṣe dáadáa sí ọ.
ولا تبغ الفساد في الأرض
Ọ gbọ́dọ̀ ṣèbàjẹ́ lérí ilé Ọlọ́run ọba.
إن الله لا يحب المفسدين.
Gbogbo ẹni tí máa ń ṣèbàjẹ́ Ọlọ́run ò nífẹ̀ẹ́ tí wọ́n ń ṣe wá sí fún Kárúnà.
قال إنما أوتيته على علم عندي.
Àlà ìlú ìdì. Olúwa sí kílẹ̀ ń ṣe fún mi, ìmọ̀ mi ni mo fi kó jọ. Kìí ṣe ọgbọ́n mi ni mo fi kó jọ. Bá lè na wípé àdúrà Musa kan kọ́, àbẹ́tẹ̀ kan àbí nǹkan kan tí Musa ṣe fún mi kọ́. Mo lo ọpọlọ mi ní ọpọlọ tí mo lò ìmọ̀ tọ́lọ̀ fún mi ni mo fi kó jọ.
أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة وأكثر جمعا.
Hálà dámú lọ́hà lónìí. Ọlọ́run ni ẹ̀sìn bá ti sọ fún ó yóò kó nù ní. Ọlọ́run ní tí ọ̀wọ́ ara wọn tí wọ́n ti síwájú kó wọn ò tó dé ní àwọn tó já sí pé asẹ́tùmí kú wà wọ́n fi ọ̀gbẹ́mọ̀.
من هو أشد منه قوة وأكثر جمعا.
Wọ́n lágbára ju Kárúnà yìí lọ, wọ́n sì kó dúkìá jọ jù ú lọ.
ولا يسأل عن ذنوبهم المجرمون.
Ọlọ́run ni ẹ má bi mí léèrè pa àwọn ẹlẹ́sẹ̀ nì.
فخرج على قومه في زينته.
Ibi tí ń lọnu inú tó bá fẹ́ sọ̀dá yóò wá jáde tán, á wá jáde sáwọn àjọ rẹ̀, á kó ọlá, yóò kó gbogbo dúkìá rẹ̀, yóò wá jáde pẹ̀lú ẹ̀ṣọ́. Ọlọ́run bá níròyìn Kárúnà ipe pẹ̀lú ẹ̀ṣọ́ ní jáde lẹ́ṣọ̀ọ́ tó dá pé kò sí bó ṣe lè jáde sáwùjọ.
Yóò dá ìfàtì yìí sọ́dọ̀ rẹ̀, yóò sì kọ̀fíìsì àwọn èèyàn.
قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون.
Ọlọ́run nígbà tí kánú ẹ̀ jáde dé àwọn tó já sí pé.
لا الذين يريدون الحياة الدنيا
Túnádà yàtọ̀ àwọn aláìmọ̀kan tí wọ́n ń fi ayé bíi Kárúnà. Ọlọ́run ní gbólóhùn wọn tí wọ́n ń sọ ní pé yálè ìtànà.
يا ليت لنا مثل ما أوتي قارون
Ọmọ ṣe wa o, kò bá sì da ká pé rúpin tó pín fún Kárúnà yìí kò sì gbé kàn wá.
إنه لذو حظ عظيم.
Eríire tó tóbi ní ti Kárúnà yìí pín tó dáa ní.
وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن.
Àní ilim ìmọ̀ ní máa fún yàn ní yakin.
قال الذين أوتوا العلم
Ìmọ̀ tí a bá ní ma yakin ọwọ́ àwọn òní sèkì. Ọlẹ̀ máa tẹ́ nípa bọ́lá nǹkan ọmọ ìbẹ̀rù Ọlọ́run, àmọ́ mo fi hàn yí pé sẹ́ ọ̀nà níbi àwà yìí. Àwọn tó nímà ìgbà tí wọ́n lẹ́wọ̀n ẹ̀ta ìsìn àwọn tí ò ní mímà, àwọn nímà ní wẹ́. Wọ́n lẹ́kùn ó ṣe yín ó ṣe yín.
ويلكم ثواب الله
Ọlọ́run náà ní ègbé yín kí níbẹ̀ lọ́dọ̀ Kárúnà tí wọ́n jọ yín lójú ẹ̀san tẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ọba.
خير لمن آمن وعمل صالحا
Àmánà. Olóore fúta ní fẹ́ẹ́ tó gbé ní màní àmánà wà mí sọ̀lìyà.
وعمل صالحا
Fẹ́ẹ́ tó bá bẹ̀rù Ọlọ́run àmánà tó gbọ́ lọ́wọ́ ọba gbọ́ wà mí sọ̀lìyà tó ṣiṣẹ́ rí.
ولا يلقاها إلا الصابرون.
Ẹnì kò sì lè rí àfẹ́ni bá ṣe sùúrù. Ìmọ̀ ló fún wa ní yẹ̀kín. Ìmọ̀ máa fún yàn ní yẹ̀kín. Ìmọ̀ tí máa fún yàn ní yẹ̀kín yẹn, irú ẹ̀ náà lọ ṣẹlẹ̀ lọ́dọ̀ Anabi Suleiman padà sí Namuli, Suratu Namuli.
قال الذين
Ìmọ̀ máa fún yàn ní yẹ̀kínu ìjọ tí Anabi Suleiman àti Bilikisu tọrọ Bilikisu dé tọ́ dojúrú. Anabi Suleiman wọ́n náà àbáyọ. Nígbà ìwú bíbí àti fún lábọ̀, ipe tí mo rí orí mọ́rọ́bìnrin kan òòrùn ní sìn. Gbogbo nǹkan tó ní mo rí pé ó ní àmọ́ ní nǹkan kan tó ní ọwọ́ alága wàhálà àríṣe làkì.
قال عارج عظيم.
Ìdààmú wa bá Anabi Sulemana, ọwọ́ akúbá òlàgà ti fẹ́ dọ́dọ̀ Sulemana.
قال
Sulemana wa sọ yí pé
يا أيها الملأ
tó ó kúkó ṣèmọ̀ràn. Ẹ̀yin bá fi mi, ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ mi, ìṣó.
أيكم يأتيني بعرشها
Ayùkùn ayùkùn.
يأتيني بعرشها.
Ẹ máa kíyè sábà nẹ́bí Ọlọ́run kẹ́ má bàa sọnù. Àwọn ẹ̀sà nẹ́bí o, kò sì ẹ̀sà nẹ́bí mọ́. Ìyẹn ti fi hàn pa àlè tó wọn. Àwọn ànábì Ọlọ́run ní tiwọn báyìí. Tàwa ni wọ́n títí ẹ̀ bọ̀ tó ní Ọlọ́run ọ̀fẹ́ràn rẹ̀. Ọtí ànábì Sùlẹ̀mánà bá nu o. Àwọn ànábì tọ́lọ́run ń ròyìn wọn fún wa pé àdúrà àwọn mustajabu ni tí wọn bá ti gbà á. Ọwọ́ akúbá òní ó ṣe mú fún àga. Àga Bilikis. Ó yẹ kó sàgbàlá ni. Ó sì wá akéwútúbà tọ́lọ́run bá fi máa pè ní àṣẹ àdúkà mo fẹ́ káàkà yóò débi kò ní í dé bẹ́ẹ̀ tó rà fún onímọ̀ bí wọ́n ṣe gbé àga.
قال يا أيها الملأ أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين.
Kọ́lá yà ta nínú yín
يأتيني بعرشها
yàtí ní àrùsíà ta nínú yín tọ́lọ̀ bá mi mú fún àga yìí wá tí ó gbàgà yìí wá sọ́dọ̀ mi.
قبل أن يأتوني مسلمين.
Kótó di pé Bilikisu jáde wá bá mi kóun di mùsùlùmí.
قال عفريت من الجن.
Ẹni tó kọjá ìdènà tí máa ń fọ́nbù òun ni fúrìtì ọ̀gá àwọn àdìjẹ̀nú. Ó ní kò tó nǹkan kan ọ̀gá mi.
أنا آتيك أنا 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 آتيك به قبل أن تقوم من مقامك.
Ana máa gbọ́ ana ana olùgbólówó Ọlọ́run fún rẹ̀. Ibi ọ̀dára rẹ̀ lójúdé ó ní ana ó lè mi gbólóhùn Ọlọ́run Ọlọ́run nìkan ló lè lo ana.
إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
Ọlọ́run ní máa ń lò ìrẹ́kùn ní èmi ana ó lè mi èmi ana
أنا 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 آتيك به قبل أن تقوم من مقامك.
ìmọ̀kọ ó ní Máa gbé àga náà wá, máa mú fún àga Bilikisu yẹn.
قبل أن تقوم من مقامك.
Kí wọ́n Ànábì Sùlẹ́mánù tó dìde ní tó kókó sí i.
وإني عليه لقوي أمين.
Ó ní ilé ẹnu o, ìní àlẹ́ yìí lédè tí mo sọ òun làkọ̀ wí wọn dágbára rẹ̀ ni.
قال الذي عنده علم من الكتاب.
Nígbà fẹ́ẹ́ tún wí bẹ́ẹ̀. Ànábì Sùlẹ́mánù ní kí n tó dìde, ìgbà wo ni wọ́n mà ti ń dìde? Kí àwọn máa sọ fọ́lá pé kẹ́ ẹ tó dìde. Nígbà tó sọ fún ọ kó wọ́n dìde. Ànábì Sùlẹ́mánù ní solúsàn àti ẹ̀ yóò sínú solúsàn. Ọpẹ́.
قال الذي عنده
Yẹ̀kínù ni mo fẹ́ tírìtì.
علم اليقين.
Ìmọ̀ máa ń fún yàn ní yẹ̀kínù. Ọlọ́run wá rí fáàsì yí pé
قال الذي عنده علم من الكتاب.
ẹni tó lè pé ìlìmọ̀ mínà kìtàb, ìlìmọ̀ mínà kìtàb, ẹni tí ìmọ̀ tíra ń bẹ lọ́dọ̀ rẹ̀, ìlìmọ̀ mínà kìtàb.
من الكتاب.
Èyí rẹ̀ kéwú gbogbo yóò lè bá di kéwú. Ọ̀nà tí yẹn gbà dá fa ó sì lọ́hùn ni o. Àyè ọba kéwú, ọ wá sin Ọlọ́run, ó sọ̀rọ̀ rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run ló fi lè dà fa. Bá ọba kéwú jù bẹ́ẹ̀ lọ, tó ọba sọ̀rọ̀ rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run, ẹlẹ́jọ́ lọ́ọ́ jẹ́.
علم من الكتاب.
Mújídù tá à ń lò, Kírísítẹ́nì lọ́kọ́. Dictionary wa tá à ń lò, Kírísítẹ́nì lọ́kọ́. Ọ̀rọ̀ màlẹ́yìn mo tá à ń bí ọkàn mo pàdé arábìnrin kan ní London. Òyìnbó ni, òun kàn ń gbá rìsáàsì ni. Odidi àlùkùránì wà ní orí ẹ̀. Ó sì mọ báíbù, rìsáàsì lòún gbá. Lábáwọ̀ ẹnu rẹ̀, àbá mi ò ní o. Lábá tí wọ́n sọ̀tọ̀ máa sọ yà ni. Kìí wá ṣe mùsùlùmí. Ibi tí wọ́n lọ nù. Kìí ṣe mùsùlùmí, kò ní bàtà kankan pẹ̀lú ẹ̀sìn wa yìí. Òun kà lọ bá rìsáàsì lásán ni. Nítorí mi ń bá ń sábàdí àmọ́ ń jọ́ mi mọ̀ pé eléyìí ò gbé ọwọ́ jọ́bọ̀ ọ̀run. Ó sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ Ọlọ́run ni. Ìsọ̀rọ̀ ẹni pọ̀ mọ́ Ọlọ́run. Àwọn sọ ẹ máa gbọ́ ńgbà tá Kùránì wọ́n á rìfáàsì pé.
قال الذي عنده علم من الكتاب.
Iná kìtàb ìdá ìlìmù mínà kìtàb. Àwọn tá a fi ìmọ̀ àtìrà mọ̀. Ìlìmù ìmọ̀nù agbára mọ̀nù mínà kìtàb.
من الكتاب.
Nígbà míì wọ́n pe kíní kan ní kéfìyà. Kéfìyà kan ní kí wọ́n kọ́ ẹ bó ṣe lè pàfọ́ọ̀mù. Wọ́n bá jẹ́ ẹni Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, ọba máa wọ Ọlọ́run ọba ní sánmà báyìí. Kọ́ wa ní wọn bá gún ọ ní ọ̀bẹ kò ní ràn ọ́. Ológun kíkẹ́ ni o. Ààyè yìí bọ́lọ́wọ́n ọba ṣe fún ọ yọ dẹ́rù rẹ̀ bá àwọn ò ní gbé dọ́dọ̀ rẹ̀ ni. Ìtọ́ bá ìjọ máa jà máa rẹ̀.
قال الذي
Ìtọ́ bá sì mú tí wọ́n gún ọkọ̀ rọ́, ó ti mú kùrìsí ìdù sára ni.
قال الذي عنده علم من الكتاب.
Nígbà àwọn tí ìmọ̀ tíra ń bẹ lọ́dọ̀ wọn àfa ni ó ti kọjá agbára àdìjọ́nú. Àfa bẹ́ẹ̀ ọba dé ọba sin ọlọ́wọ́n ọba lọ́mọ wa mẹ́sítàká. Kíní ká àdìjọ́nú kan ọ̀sẹ̀sẹ̀ wá ń pè kí ó tó máa fi bí àbùkátà. Kíní ká àràwọ̀ kan ọ̀sẹ̀sẹ̀ ń wòràwọ̀. Kíní ká wá yí ọ̀kan náà yí sí ọ̀kan sẹ̀yí dí njọ́jọ́ bá sí àwáyé tí ò ti sẹ̀yí dí kọ́ sọ́nà ń kò ní sáàtì rẹ̀ ni.
قال الذي عنده علم من الكتاب.
Sọ́bà àlìjẹ̀nu ni sùlẹ̀ anábìsọ̀ máa pè ní ìlànà sọ̀rọ̀ sọ pé sọ́sọ́ àti ẹtí pẹ́ ìdá ìlú mìíràn kìtà wọ́n kàn wọ́n àfa. Inú àfa àti ń bẹ lára anábìsọ̀ máa ń wọ èsì sá nàbí àfa ni. Àwa fi ìmọ̀ abéyẹn ṣe mú fún àga hàn. Ìdá ìlú mìíràn kìtà ọ̀rọ̀ ní gbólóhùn tiẹ̀ tó sọ ni yí pé ó lè mi máa gbọ́ máa gbá kàá ní ńgbà ìfẹ́ tó fẹ́ sọ ó ní ana.
أنا
Ìgbà tá àfa yẹn náà fẹ́ sọ ó ní ana.
آتي أنا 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 آتيك به قبل أن يرتد إليك طرفك.
Ana. Ana. Ana èmi. Kọ́ńfà ó ní màá mú fàgà ni wá bọ̀
قبل أن يرتد إليك طرفك.
kó tó di yí pé dákun Ìgbà tá a ti dúró, ìwọ náà wojú rẹ̀, wo ìgbà tó ti ṣẹ́jú. Wo ìgbà tó ti ṣẹ́jú. Ó ní láàrin kí o tó kéé pé kọ́ yájú kọ́ padé níbí fún o. Kó tó di kó ṣẹ́jú péńpéjú rẹ̀ yóò lókè lọ́wọ́ alẹ́ àgódìwájú ẹ̀ ní ìsìn.
فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي.
Ànábì máa ní kí n tó ṣẹ́jú, kí n tó dijú, kí n tó ṣẹ́jú pé láàrin ibi títí ro ti bá gàbí kí síwájú ẹ̀.
قال هذا من فضل ربي.
Kọ́ọ̀lẹ̀mù. Ànábì sọ́nà ní ha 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 sàmì fọ́dé lọ́rọ́.
هذا من فضل ربي.
Eléyìí àṣẹ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ni eléyìí o tó ṣe fún mi.
ليبلوني أأشكر أم أكفر.
Wọ́n wá fi ṣàdánwò fún mi ní ìdúpẹ́ ni àbí ìṣègbèfè rí.
ومن شكر فإنما يشكر لنفسه.
Wọ́n bá dúpẹ́ fáyé náà. Ajẹ́kọ̀ọ́ dúpẹ́ fẹ́rẹ̀ ara mi wà má kàfàrà.
ومن كفر فإن ربي غني كريم.
Ìmọ̀ ní máa ń fún yàn ní yẹ̀kín. Ọlá kọ́ni mímọ̀ lànàbí ànábì ní gbowó ò lè rí wa ó ní látàsán.
لا تحزن إن الله معنا.
Aláàmà. Ó ní Ọlọ́run wà, Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run wà pẹ̀lú wa. Ó ní wà Abubakar má banújẹ́ rárá.
أنزل الله سكينته عليهم.
Fáńsẹ̀lẹ̀ lọ́wọ́. Ọlọ́run bá sọ agbára kalẹ̀ fún wọn. Kí ni mo fẹ́ lò níbẹ̀? Anabi Musa aleyhi salatu wa salam nígbà Fíráúnà wá bẹ̀rẹ̀ sí nílé tí wọ́n bá bá débi odò tí wọ́n ríbi tí wọ́n fẹ́ yà sí ma bá anabi ló ṣe ibi tí wọ́n fẹ́ yà sí ma.
فأتبعه فرعون وجنوده بغيا وعدوا
Fati bá Fíráúnà. Fíráúnà wá tẹ̀lé wọn ní tìbínú tìbínú àti tìbẹ́rù máa ń pè wọ́n Musa òní láṣẹ ọlọ́sẹ̀.
حتى
Hatan.
إذا أدركه الغرق
Wọ́n fi bá débi ọwọ́ àdìpé wọ́n bá débi ọlọ́wọ́ á ní tọ́ ọwọ́ àkàn mi kí n dá sí i. Musa kọjá, Fìrọ́nà wọ tẹ̀wù. Fìrọ́nà wá pẹ́rìsì sínú odò.
قال
Nígbà tó pẹ́rìsì sínú odò wá yí pé
آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
ọmọ tó àmàlà ti bá ní Ísírẹ́lì. Bọ́dà ṣe bí ọ̀tá ṣe máa ń ṣe dé yìí pé ẹ wọ́n ya wèrè mu bọ́wọ́ Ọlọ́run bá bà wọ́n. Wọ́n ní tó bá gbé ìgbàdo sórí iná, ọwọ́ ní tẹ̀ ní fi sọ̀rọ̀, ọwọ́ náà bá tẹ̀ yóò máa ta parapara.
قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل
Kọ́ọ̀lá. Àmàlà ti bá ní Ísírẹ́lì. Nígbà tọ́wọ́ tẹ Fíríọ́nà, ó ní mo wá gbà o. Ọba tí mú àwọn bàní Ísírẹ́lì tí wọ́n láǹ gbà fún láti jẹ́ òun wá gbà fún wọn ní ìsìn.
وأنا من المسلمين.
Ọlọ́run di mùsùlùmí lónìí. Kí ló dé tí ànábì ní máa kọ́ la ilaha illallah dàálà àlùjánnà ìrẹ́ wà àlùjánnà?
الآن دخل الجنة.
Kí ló dé tí la ilaha illallah Fíríọ́nà ò ṣiṣẹ́ fún un? Ó ti late. Má jẹ́ ó late kó tó padà ó má late. Ọlọ́run ní àlẹ́ àní.
الآن وقد عصيت قبل وكنت من المفسدين.
Ọlọ́run Fíríọ́nà. Ọlọ́run ní tó lè jẹ́ sí ibi tó balẹ̀ jẹ́ dé yìí. Pẹ́rìsì sílẹ̀ náà ni Musa máa lọ. Ọjọ́ tí wọ́n jẹjẹ àní lóde Asúra àti Tasúra. Ọ̀gá kéèyàn jẹjẹ ogun yìí máa mú yẹn sè láti wé ìta fàájì yìí.
أيدكم الله بنصره.
Tó bá wò yí pé àwa náà pẹ̀lú gbogbo wàhálà yìí tí pé a tún lè wà òkè báyìí, èèyàn á pèdè pé mo mọ̀ sẹ́gun.
الفجر وليالي العشر.
Kíláàsì inú títún mú yẹn á pèdè tó bá di pé karama ṣẹlẹ̀ àbí mòjísọ Ọlọ́run bàkà bá ṣẹlẹ̀ yóò dọ̀dún tẹ́ mọ̀ rántí. Ìjẹ́jọ́ ta ìdọ̀dún tẹ́ yẹn rántí ìmùjísà àti mu karama bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ nu Kùránì ló sì máa yí dà. Ìgbà tí wọ́n ń sàlẹ́jì tí wọ́n ń sọ yí pé
إذ قال الحواريون يا عيسى ابن مريم هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء؟
wọ́n sọ báyìí pé yá Isa bin Mariam. So possible wọ Isa kọ́ sọ fọlọ́wọ́n ọba rẹ tó ròyìn ẹ̀ fún wa kọ́ sọ kó oúnjẹ kalẹ̀ láti sánmà fún wa.
قال اتقوا الله
Isa kọ́ sí wáàsí fún wọn ní ẹ̀bẹ̀rù Ọlọ́wọ́n ọba.
إن كنتم مؤمنين.
Tẹ́ ẹ bá lẹ gbọ́ Ọlọ́wọ́n ọba gbọ́ ẹ̀bẹ̀rù Ọlọ́wọ́n ọba sọ́lọ́ ń ṣe ń jẹ́rìí ni.
قالوا نريد نأكل منها وتطمئن قلوبنا.
Gèfèrí sì gbọ́n, wọ́n yé bínú. Ẹ wọ́n ní rárá, akàfẹ́ kọ́ lọ́wọ́ sọ̀ kalẹ̀ ká tẹ̀sítì oúnjẹ òní ọwọ́ Ọlọ́run náà fẹ́ rí bó ṣe dùn bí ọbẹ̀. Káka tẹ̀sítì ẹ̀. Ká sì jẹ́ mẹ́ tá a bá ti tẹ̀sítì ẹ̀ tá a jẹ́ mẹ́ ọkàn wọ́n wà balẹ̀.
وتطمئن قلوبنا. ونعلم أن قد صدقتنا ونكون عليها من الشاهدين.
Àwọn àpò tọ́lọ̀ ń sọ àwọn abìnrin àmọ́ ròyìn káàkiri àwọn ajẹ́rìí rẹ̀ kọ́ lọ́n lọ́rọ̀ ń sẹ́.
قال عيسى ابن مريم اللهم
Nígbà tí yóò rí ibi tí ó yẹ̀ sí mọ́, mẹ́rẹ́kù àwọn ànábì Ọlọ́run èé palẹ̀mọ́ fún un bójú bá fẹ́ tì wọ́n ni. Tí wọ́n bá ní sọ́lọ̀ lọ́rọ̀ ń sẹ́, tí ọba rí ibi tí ó yẹ̀ sí mọ́ tó bá fèsì Ọlọ́run pé ẹ Ọlọ́run wọ́n ń béèrè rẹ lára mi, Ọlọ́run ni mo ti dé. Nígbà tí ò rí ibi tí ó yẹ̀ sí mọ́, Musa èyí sá wá fèsì Ọlọ́run, ó ní Ọlọ́run ọba, ó ní mo pè ọ́ o.
اللهم ربنا
Asina
أنزل علينا مائدة من السماء
máa yí dáta ó ní wọn lọ́n bá wa sọ kóúnjẹ ọkóúnjẹ bá wa sọ kalẹ̀ láti sánmà.
تكون لنا عيدا لأولنا وآخرنا
Ìdán tó ọba ti sọ kalẹ̀ fún wa tá a bá fi lè jẹ́ yóò wá dọdún fún àwọn tí ń bẹ àwọn tá à ń bẹ àtàwọn tí ń bọ̀ lẹ́yìn wa yóò dọdún.
وآية منك
Yóò máa jáde látọ̀dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba.
وارزقنا وأنت خير الرازقين.
Yíṣà ni olè ní fún wọn lóúnjẹ kí wọ́n jẹun nísìnyí lágbára máa ń jèso wọ́n tún béèrè pé sùn kọ́ pàdésùkú náà.
وأنت خير الرازقين.
Rísíkù bẹ̀ wọ́n ṣètò owó wọ́n tún bá kó àwọn àfọwá kí à ń tá fi panu tún fi pẹ̀.
قال الله إني منزلها عليكم
Ọlọ́run wá ní wọ Yíṣà. Ó ti dójú rẹ̀ o, ń sì sọ kalẹ̀. Múnà sílọ̀ àlékún bá sọ fún oúnjẹ òun kalẹ̀ láti sọ́mà tí wọ́n ti pìpìà rẹ̀ pátápátá fún yín àmọ́.
فمن يكفر بعد منكم
Bọ́ èmi ẹ ṣe ń jẹ. Àmọ́ gbà wá tí ọ̀dẹ́bẹ̀ tí wọ́n bá sọ ọkùnrin jẹ òun kalẹ̀ tẹ́ bá tún wá ṣe gèfèrí lẹ́yìn ìgbà náà.
فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين.
Ọlọ́run ní máa jẹ́ yá ìyá tí ń jẹ nìkan rí láyé. Tẹ́mi Ọlọ́run ọ̀jẹ̀ nìkan rí, Ọlọ́run ní jẹ yín. Ìsọfún oúnjẹ kalẹ̀ tó lọ ń sọ kalẹ̀ ohun tí ń jẹ́ mùjísà àwọn ọdọọdún. Yìí máa bí kéèyàn ó sì rántí pé a Ọlọ́run ṣe ìyanu kanú ayé wa. Ọdún 10 tó ṣe ìyanu ní ayé wa nu ẹ bá ń pèdé. Mo fẹ́ dúpẹ́ ọdún 10. So mo fẹ́ dúpẹ́ 20 ọdún, mo fẹ́ dúpẹ́ 30 ọdún. Sọ wàrà ṣe yọrí kì í wá gbé fọ́tò kan náà. Àṣeyọrí tí wọ́n wá káwọn kì í gbé fọ́tò kan náà. Wọ́n èé sì ráṣeyọrí lọ́fẹ̀ẹ́. Torí kò sí ti ń jẹ́ àṣeyọrí ọ̀fẹ́ ṣètàn ni. Ó ṣètàn ni ẹni tí ó bá ṣe ṣètàn wá paralyze o. Ọlọ́run ká lè bọ́ láti ní kọ́ máa táwọn èèyàn ni. Wàá fara gbá nǹkan kan kò sí ní tó fẹ́ fi kún ta ló fi jọ tó ní fara gbá. Àti bí ó ṣe máa ná ọmọ nínú wa bá wo Facebook jọ́ mi táwọn mi bá ń ṣe èrè tí wọ́n ń sọ̀rọ̀. Káàkiri bà mí nú jẹ́ pé ńgbà tó ọ̀pá mi lọ́mọ ọ̀pá mi láya ọmọ kí wò kú gbogbo nǹkan lọ tó apá fẹnugún yìí náà lọ bá gbà èyí náà tó.
لا إله إلا الله. أيدكم الله بنصره.
So ẹ̀kọ́ yìí sí tó bá wà sẹ́yọ́dẹ́ ànábì Nuhu ó yàtọ̀ fún ti Musa, ó yàtọ̀ fún ànábì Muhammad. Iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ṣe ànábì Nuhu àyà méjì gbogbo àni mo máa ń sọ tó bá bẹ̀rẹ̀ ọ ní iná àrísánná ìlà kọ́mi Ọlọ́run ni mọ̀nánú àtàwọn ìjọ rẹ̀.
إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم.
Aláṣẹ kọ́mà báni kìlọ̀ ọ̀yà fún wọn kọjọ́ ọ̀yà ẹlẹ́tì òrókó tó tó.
قال يا قوم إني لكم نذير مبين.
Ọwọ́ abẹ́rẹ́ wá sí. Iná ìlàkùn náà ṣe irun mubinu. Èmi ni Nuhu tí wọ́n rí olùkìlọ̀ ni mo jẹ́ fún yín tó fojú hàn.
أن اعبدوا الله واتقوه وأطيعون يغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى.
Ẹ̀sìn Ọlọ́wọ́n ọba ẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́wọ́n ọba. Ọlọ́wọ́n fèrè ẹsẹ̀ yín jì. Yóò sì lọ yín lọ́ra dọjọ́ kú.
إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
Ọjọ́ tọ́jọ́ náà bá dé Ọlọ́run ò ní gbà má o.
قال ربي إني دعوت قومي ليلا ونهارا
Ọwọ́ ajíṣẹ́ ní wọ́n á rìpọ́tù fọlọ́run pé mo pa àwọn ìjọ mi Layla wa nahara, mo pè wọ́n lóru Layla wa nahara, mo pè wọ́n lọ́sàn-án. Tó o bá wá wò pé Layla wa nahara, ó rò pé ẹnu alẹ́ àná Àtọ̀sán yìí ni wà lọ sí sọ́ọ̀tà àǹkàbùtì ọ̀ wà mọ̀túnmọ̀ lé lẹ́wọ̀n náà.
ولقد أرسلنا نوحا إلى قومه
Ọlọ́run ni mo rán Núwà sáwọn àjọ rẹ̀.
فلبث فيهم ألف سنة إلا 50 عاما.
Ilé amúsí ni àmọ̀. Ọlọ́run ni mo rán sáwọn àjọ rẹ̀. Wọ́n wá gbé wọ́n wá ṣe lé lẹ́wọ̀n náà ara fún 950 years. Nítorí pé wọ́n àṣeyọrí.
ولم يزدهم دعائي إلا فرارا.
Ọlọ́run tó tún wá gbẹ̀yàn ní 950 years náà wọ́n sá fún mi. Rárá, so orúkọ yìí sì torí àṣeyọrí. Bọ́ bá kò lọ́dọ̀ Núhù tiẹ̀ tó yàtọ̀ fún ti Musa. Àṣeyọrí ni Musa ní wá lọ sí káfí. Ńgbò wa títí tí ọ̀wá lóyún lákọ̀ọ́dí la kẹ́hìn náà.
في سفرنا هذا نصبا.
Ilé sáfárì náà sábà.
فلما جاوزا قال لفتاه آتنا غدانا لقد لقينا من سفرنا هذا نصبا.
Ẹ ó ṣe yà wọ́n sà. Àṣà ní sábà. Àwa nítorí pé jẹ́ Núhù àti Musa Ọlọ́run fẹ́ràn ànábì jù wọn lọ kọ́fà ànábì ilé ẹ̀kọ́ láṣẹ yọrí ní gbẹrẹ fún kò rí òun náà bọ́hùn lọ sí Sùràtù Furqan. Ànábì bọ́hùn ọ bọ́hùn torí pé àṣeyọrí ń gbọ́ pé yá kọ́ mi.
يا قوم
Ìta àtà
اتخذوا هذا القرآن
àná màá jóra.
وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Kálá rọ̀tún ọ̀sẹ̀ yá rọ̀bì ọ̀sẹ̀ Mahjuran. Anẹ́ Muhammad ní wọ́tọ́ àṣeyọrí ní wá. Wọ́n rí pé gbogbo bí mo ṣe gbọ̀nà tún mọ̀ gbọ̀nà òsì mo ṣe wàhálà náà. Ọlọ́run sí Àlùkùránì kalẹ̀ fún mi. Mo tún sọ náà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe èyí kọ́. Àgbà tó padà sọ́dọ̀ Ọlọ́run pé wọ́n Ọlọ́run.
يا ربي يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ó ní ya Rabbi wọ́n Ọlọ́run ọba mi. Ìwọ Ọlọ́run ọba mi. Ìdí ìkọ́ sọ́dọ̀ tí Àlùkùránì tí mo dààmú sí tí gbogbo ọmọ kú. Gbogbo ọmọ ẹ̀ ló kú lójú ẹ̀. Pátá mẹ́rin lọ́sẹ̀ kù fún. Fatima nìkan lọ́sẹ̀ kù fún. Ó di ànábì Ọlọ́run gbogbo ọmọ méjèèjì tó bí lọ, ó wá kú Fatima nìkan. Wàhálà bá ọkọ̀ bá òkú bá lójú ọba lójúgun gbogbo ẹ̀ ní ẹ̀jẹ̀ ọmọ tú wù síbẹ̀síbẹ̀ yóò tún múra náà ni. Wọ́n lé bí wọ́n gán lọ Mọ́kà lónìí tó lọ fẹ́ lọ Mọ́kà sí Màdínà lónìí bí wọ́n ṣe dọ́gbọ́n tírẹ́nì tó tó àní àfàwàsí ni tó bá wọ mọ́tò wákàtí 5 ni ibẹ̀ ń lòún wá rìn pẹ̀lú bẹ̀rù nítorí kí nǹkan lè nítorí kí nǹkan lè ṣẹ́kù ọwọ́ bẹ́ẹ̀ àwọn àfọ́ ní mímọ́ wọ́n sọ fún agbẹ́ta nígbà fẹ́ gbọ́ wá ìtàkùn àníbà fẹ́ dé máa ń di fọ́ọ̀mù ni yóò change yóò gbogbo sẹ́ni yóò change ó dìgbà tó bá gbọ́ àyè nǹkan kó tó ṣẹ́tù gbogbo tó wá kójọ náà ó tún wá rí i pé bàtùbàtù náà wọ́n sọ ní ya Rabbi ya Rabbi ya Rabbi àmín sáfà asal Qur'an.
وقال الرسول يا ربي يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن
Àṣeyọrí ọ̀jọ́ra wọn kì í jọra wọn, àṣeyọrí ọ̀jọ́ra wọn.
النجا والوان واسكالو
Tọ́gbọ́n wa láṣeyọrí náà wọ́n bá mi lọ sí fúlàtù náàlì èyí tí mi padà sọ́dọ̀ mùdírù nìyẹn kí n tó wá ráńdọ̀ pé tó bá fẹ́ láṣeyọrí màá wá fọ ní nǹkan méjì àkọ́kọ́ ń bẹ̀.
من عمل صالحا من ذكر أو أنثى.
Ó sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ Ọlọ́run ọba. Ó sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ Ọlọ́run ọba ni. Ó sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ Ọlọ́run ọba ni. Àfa sọ̀rọ̀ ẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run ọba ni. Kò fọ̀sẹ́ kò fi gbàwẹ̀. Ọ̀fọ̀rù má jẹ́ kí sí ọ̀sùn ó di tòru lọ́wọ́. Gbogbo tí ọba di tòru lọ́wọ́ di kù. Ọgbọ́dọ̀ wà ńgbà tí ọba sẹ́nìkan mọ́, tí ò sí yìí mọ́, tí ọ̀sá pọnlé mọ́, tí ò sí pé wọ́n máa fún tú rẹ mọ́. Ìwọ náà wà pa búbú fọlọ́ wọn dára rẹ padà sípò ẹrú. Ọmọ wa bẹ̀, ọmọ wa sìn. Tọba wa sọ̀rọ̀ rẹ kọ̀ mọ́ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba lọ́dà àmọ́ fẹ́ kọ́ ṣẹ́kù ní sọ pé máa nì.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه
Àmìlà sọ̀rọ̀ mẹ́sàkàdà àwòsàn àwòsàn wà wà fàlànì ní ayátàmì
حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما
yàtàmì máa
كانوا يعملون. من عمل صالحا من ذكر أو أنثى.
Ọlọ́wọ́ ẹjẹ́ yẹn gbé. Èyí tí bàbá yẹn jí ṣe ni o. Tó bá wo bàbá ni dáadáa, bàbá òun dáadáa. Ẹ̀rí ẹ̀ fúyẹ́. Ẹ̀rín ni èmi ò rí ẹ̀ tó bàbá yẹn jí sẹ̀wọ̀n bí láyé. Àtẹni ó tó wọn, àtẹni tí ò tó wọn gbọ́n náà mo bá sẹ́fẹ̀. Àfa kalẹ̀ ìjọ bàbá púpọ̀ ẹ̀rín yìí náà ni.
La ilaha illallah.
Ó dàbí kalẹ̀ sí ọkọ̀ fẹ́ bàjẹ́ mọ̀ bá ti rẹ́ni bàjẹ́ rẹ̀ kí ló tún sọ pọ̀ sí i.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Wọ́n wà ọ̀tún láti sọ̀rọ̀ ẹ̀pọ̀ mọ́lọ́hún tọ́lọ́jà ìtàǹtà yọ̀ ta o. Etí ó kù lọ́jà tọ̀dọ̀ Ọlọ́run tá a fẹ́ ná. Tí ó kù lọ́jà tọ̀dọ̀ Ọlọ́run tá a fẹ́ ná. Ó sọ̀rọ̀ ẹ̀pọ̀ mọ́lọ́hún. Èyí tó gbẹ̀yìn rẹ̀ tí ń sọ fún àfa sọ́ra àṣeyọrí mu àṣírí tí ń bẹ́ẹ̀ bí àṣeyọrí àti àfa àti gbogbo wa ẹ jẹ́ n sọ fún yín. Tó o bá fẹ́ láṣeyọrí ọ pé kí àṣírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àṣírí àṣeyọrí ni yí pé ó lágbèmọ́ra. Àgbémọ́ra kí ni? Àgbémọ́ra ànira, àgbémọ́ra wàhálà. Yọ dàbí pẹ́ẹ́mí rẹ fẹ́ pin, kò sì ní pin. Ọwọ́ atakutọ̀ lọ́hùn wà lọ sí sọ́ọ́tì wòjáàt.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
Máa gbọ́dọ̀ solúsà tó fà nábì nù o. Solúsà tó fà nábì nù o.
ولقد
Má dààmú ara rẹ o, bọ́ jẹ́ fíìdì láyà fà lọ wà. Wọ́n sọ yìí tó fẹ́ lè kókùso, ní tó fi kókùso wọ́n sọ sí ọ. Bọ́jẹ́ láyé olówó dé, kódà bó o ní wọn ní olórí ibu ni. Láti gbogbo àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ wọ́n nílò. Gbogbo ẹbí wọn kò sẹ́ni olórí nílẹ̀ òun nìkan náà ni. Wọ́n sọ sí ọ. Ẹ yóò lu kádà nǹkan ìmọ̀tí kádà àti wọ́n ń wò.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون. فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين.
Ọlọ́run rẹ̀ ọ̀rẹ́ mi rí ànábì Muhammad.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
Nálàm. Ọlọ́run nálàm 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 àwọn ọlọ́wọ́n bá mà ìfẹ́ bí rẹ ti fẹ́. Ayé ọ̀dà fún ọ, wọ́n rán bùbá, wọ́n rán agbádá, wọ́n rán sókò, yóò sì ṣe déédéé rẹ. Tó wàá pé ibo nìyẹn tí wàá gbọ́ náà sọ yìí. Tó sì mọ́ ọ̀tọ̀ mẹ́sẹ̀. Ọlọ́run ní ọ̀rẹ́ mi, mo ti mọ̀ pé mi rẹ, mo mà ní sẹ́ pé mi rẹ ti fẹ́ fún pinpin, ẹ̀mí rẹ ti fẹ́ pin.
ولقد نعلم بما يقولون.
Pẹ̀lú tí wọ́n ń fẹnu wọ́n sọ nígboro.
فسبح بحمد ربك
Sábẹ̀. Ọlọ́run ní solúsàn nù sábì ìyá mi ọ̀bìkà kọ̀ọ̀kan tí wọ́n àwọn ọ̀kan Ọlọ́run bá rẹ̀ ní ọ̀tá kújú kọ́ máa ṣàfọ̀ bẹ́ẹ̀.
وكن من الساجدين.
Ọlọ́run ní máa yẹ má bọ̀lẹ̀ ní tí wọ́n máa fẹ́rí kalẹ̀ fáwọn Ọlọ́run ọba.
واعبد ربك حتى يأتيك اليقين.
Ọlọ́run níbi tó ń lọ ọmọ padà ẹlòmíì ti fẹ́ sóríire o, àìnírọ̀jú ni òjò ṣe.
Allah.
Oríire ti súnmọ́ báyìí ọbí mọ́ nìyí kò sọ́nà ń bẹ̀. Láti jọ́dá àti ń bá bọ̀ yìí náà ní ṣùgbọ́n bá di nǹkan bẹ̀ láti yọba padà ẹnu náà bára lọ gbé oríire òun bí tọ́ wà. Ọlọ́run fábùdì rọ́bà àtà ìyá àti ẹ̀ka yẹ fún mi.
واعبد ربك حتى يأتيك اليقين.
Ọlọ́run ní Ọlọ́run ọba rẹ ni o fèsì kọ́ ọmọ àṣẹ tí yẹ kí ni ó fi dé. Kí gbogbo fíìdì tó ń kálukú bá rìn ọ̀nà tó ń bá rìn má kórè rẹ̀ sí ń bẹ̀. Tó o bá ti kórè rẹ̀ sí ń bẹ̀ yóò padà di ọjọ́ kan tí kìíní tí yẹ kí ni Ọlọ́run ọba ó dé tó rí báyìí. Ibi àwọn tó òkè gbogbo táwọn aláàtijọ́ ni tó a pé president wa yí padà ní tí ò débi tó dé.
Allah.
Ọ̀rọ̀ fún ẹ ní o.
La ilaha illallah.
واعبد ربك حتى يأتيك اليقين.
Ṣé wàá lójú ti bá mi? Ẹ yá tí ẹ kẹ́lẹ́ kí.
حتى يأتيك اليقين.
Yá tí ẹ kẹ́lẹ́ kí. Ó fèsì ẹ̀ tó fi bá a débi tó dé ní gbogbo ẹni tí ó bá láṣẹ yọrí mọ́lẹ́mí rẹ̀ rẹ̀ sí.
Allah.
Bó ṣe dàbí èyí kò ń kójọ kejì ọ̀hún yóò jọ. Kó dàbí tó dájú ara rẹ̀ sí kí lọ́pàá rẹ̀ sí máa kójọ. Ó ti wá pinnu pé bí ọba jọ lójú rẹ̀ yóò jọ lẹ́yìn rẹ̀.
Allah. Tí a bá dúró.
Lóní òfin nídìí ọ̀ kìí ṣe dandan kó o ṣe gbogbo ẹ̀ tán.
Ibi ọba ṣe dé tó fáfà ní àrẹ ṣe dé tó sì sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ Ọlọ́run bọ́ bá lọ Ọlọ́run ọ̀nà rẹ̀ pé ibo àbóyá bí ṣe dé ṣe lọ. Ibo lọ tó da dọ́lọ́run ní sọ Ọlọ́run máa nà rẹ̀. Gbogbo àwọn àròmọdé ọ̀hún náà wọ́n ti ń dà púpọ̀ yìí nìsín. Ọlọ́run kọ́ kí bàbá òyìnbí.
Ọlọ́run kẹ́ àbá ó yanjú.
Ọlọ́run kò foríjì wọn.
Ọlọ́run foríjì wọn.
Ọlọ́run kó yọ́nú sí wọn.
Ọlọ́run yọ́nú sí wọn.
Ọlọ́run tóbi Ọlọ́run.
Ọlọ́run tóbi Ọlọ́run.
Bàbá wa alájà bọ́ Ọlọ́run kó kẹ́ wọn.
Bàbá alájà bọ́ Ọlọ́run kẹ́ wọn.
Bàbá ṣé Ádámù Ọlọ́run kó kẹ́ wọn.
Bàbá ṣé Ádámù Ọlọ́run kẹ́ wọn.
Bàbá alágbàjọ Ọlọ́run kó kẹ́ wọn.
Bàbá alágbàjọ Ọlọ́run bá kẹ́ wọn.
Àfẹ́ ẹnìkọ̀ọ̀kan wa Ọlọ́run kó kẹ́ wọn.
Àbẹ́ ẹnìkọ̀ọ̀kan Ọlọ́run bá kẹ́ wọn.
Bàbá wa Oníkìjìpá.
Bàbá wa Oníkìjìpá.
Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Bá wa yọ́nú sí wọn.
Bá yọ́nú sí wọn.
Bá yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Gbogbo ẹni tó wọ Ọlọ́run bí àbùkátà.
Gbogbo ẹni ó wọ Ọlọ́run bí àbùkátà yìí. Ọlọ́run gbàdúrà. Ayé tó kùrì sí.
Bàbá àwọn aláwọ̀ dùn ìgbà wọ́n dùn wọn.
Wọ́n ní ẹbí ọlọ́balẹ̀ àwọn aláwọ̀ dùn ìgbà wọ́n dùn wọn.
Wọ́n lè gbà wọ́n dùn wọn.
Wọ́n lè gbà wọ́n dùn wọn.
Wọ́n lọ́wọ́ fún àlùbáríkà sí.
Tí Ọlọ́run kó fi àlùbáríkà sí. Ọlọ́run níbi Muhammad.
Àlùbáríkà Ọlọ́run ẹni.
Àlùbáríkà Ọlọ́run ẹni Ọlọ́run.
Ọdẹ amú wa ń gbà lọ́pọ̀ àwọn abẹ́ kí n bọ̀ fún wọn lẹ́yìn kọ̀ọ̀kan.
Wọ́n ní amú wá.
Alájà wa Madina Sàrùmí kí wọ́n máa bọ̀ wá síwájú bàbá.